Say come here, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh. Come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.
Fún ara rẹ̀ sí orí omi ní ìgbà ọjọ́ díẹ̀, a ó kó ọjọ́. Níbi mìíràn pàápàá, ó ní ẹ máa ṣoore yín sí ìdílé ìgbàgbọ́, torí pé a ó dá padà fún ọ. Ọlọ́run ò jẹ ẹnikẹ́ni ní gbèsè. Bọ̀ ìwọ tó lè ṣe náà, ó ti dá sílẹ̀ mẹ́ta ní church, ó ti pín ẹ lójú láì kò mọ̀ wípé àwọn kan wọ́n ti ṣe rí, wọ́n sì ti gba èrè rẹ̀. Ẹlòmíín wà nínú ìjọ mímọ́. Ohun tó fà á tó wà nínú ìjọ mímọ́ tó béèrè tó rí gbà, òun ni pé ó háwọ́ jù. Bó ṣe háwọ́ tó lọ há ọkàn, ó há ọkàn rẹ sí Ọlọ́run, ó há ọwọ́ rẹ sí Ọlọ́run. Is give and take. Yorùbá bọ̀, wọ́n ní òkè lọ́wọ́ afúnni ń gbé. I've never seen anyone tó ṣe fọ́lọ́run tọ́lọ́run wá ṣe kí ni tó neglect ẹ̀, tí ò bùkún fún.
Celestial Half Hour TV, na we be the best information carrier.
Ọlọ́run pè mí níwájú ìtẹ́ Ọlọ́run, ó ní Yahoo, ó ní tí wọn ò bá gbé ọmọ sí wọn fi aya di tẹ́mi wọn ò bá bọ́ sí. Ó ní kí ṣèkìlọ̀ fún wọn. Ọmọ ṣèkìlọ̀ tí wọ́n rí pé wọ́n wá sí chọ́ọ̀chì mọ́. Àwọn olùṣọ́àgùtàn tó máa kú láìpẹ́ ọjọ́, àwọn náà ń ṣe kí ni, wọ́n ń gbá wọn. Wọ́n mọ̀ wípé gbogbo wọn ṣe sí kí ni, wọ́n ti lọ sójú kan. Wò ó, nígbà tí nemesis ẹ bá dé, a máa bá wọn káàánú. Ohun tọ́lọ́run sọ fún mi nìyẹn. Ègbé ni fún òjíṣẹ́ tí ó jíṣẹ́ tí a kò sọ fún, tí a ò rán. Ìbùkún ni fún èyí tá a fún tó sì sọ bẹ́ẹ̀.
Celestial Half Hour TV.
Ṣúnẹ́mù.
Èlíṣà kọjá lọ sí Ṣúnẹ́mù.
Níbi tí obìnrin ọlọ́lá kan wà.
Obìnrin ọlọ́lá kan wà níbẹ̀.
Òun sì rọ̀ ọ́ láti jẹ oúnjẹ.
Obìnrin ọlọ́lá yìí ó rọ wòlíì yìí láti jẹ oúnjẹ.
Ó sì ṣe.
Ó ṣe.
Nígbàkúgbà tí ó bá ń kọjá lọ.
Ní gbogbo ìgbà tí ó bá ń kọjá lọ.
Á yà sí ibẹ̀ láti jẹ oúnjẹ.
Á jẹun níbẹ̀ nígbàkúgbà tó bá ń lọ.
Òun sì wí fún ọkọ rẹ̀ pé, Sáwò náà, èmi wòye pé ènìyàn mímọ́ Ọlọ́run ni èyí tí ń gba ọ̀dọ̀ wa kọjá nígbàkúgbà.
Yes. Somebody shout hallelujah. Ṣé ìhùwà rẹ, ìrínisí rẹ, ìṣe rẹ, ìrìn rẹ, ṣé ó lè fi ẹ́ hàn bí ọmọ Ọlọ́run tàbí ènìyàn Ọlọ́run? Ẹlòmíràn wà tó jẹ́ pé láì tí ì sọ̀rọ̀ láwùjọ àti mọrú ẹ̀dá tó jẹ́ in a negative way and otherwise positive way. Irú ènìyàn wo? Divine interruption. What you give is what is given to you in double. If you stand firmly before the throne of God, you will receive it firmly. But if reverse is the case, sorry will be your negative or second name or secondary name. Lọ kúrò lọ́dọ̀ mi, ìwọ oníṣẹ́ ẹ̀ṣẹ̀, mi kò mọ̀ ọ́. Ohun yìí kò ní fọ̀ sí èmi àti ẹ̀yin. O gbúdọ̀ tọ́jú iṣẹ́ rẹ, kó o hùwà tó tọ́ nínú ìgbàgbọ́, ká lè wí nípa tìrẹ pé o ṣe ohun tó lè ṣe. Ènìyàn Ọlọ́run yìí ti ń kọjá lọ.
Bá mi ṣílẹ̀kùn fún ìránṣẹ́ tó wà ń ta ẹ̀ kó wọlé. Ènìyàn Ọlọ́run ti ń kọjá lọ ní àwọn àgbègbè yìí kí ìránṣẹ́bìnrin yìí tó kíyèsí pé wá obìnrin ọkùnrin yìí wá máa àbó máa ń kọjá lọ níbí yìí, jẹ́ ká ṣe kí ni, ká fàyè sílẹ̀ fún láti jẹun. In one way or the other, the woman saw and she came to her husband. They make a place for him to stay there. Tó bá jẹ́ mi ni Ọ̀sẹ́láyọ̀ ń pèsè àyè kan fún lẹ́gbẹ̀ẹ́ ilé ẹ̀, wọ́n ní mò ń fẹ́ ni. Gbogbo àwọn nǹkan tẹ́ máa gbé káàkiri nìyẹn, olùṣọ́ tó ti ń fẹ́, wòlíì Akíngbùlùgbé tó ti ń fẹ́. Pàtó jẹ́ pé gbogbo ayé lèmi máa fẹ́ tán, kò sì lè yé wọn. Kò sí ìjọsìn ayé, obìnrin ló pọ̀ jù níbẹ̀. Kò sí church tẹ́ bá lọ, bí Pentecostal or even the Orthodox churches, obìnrin ló máa ń pọ̀ jù, obìnrin ló ní wàhálà jọkùnrin lọ. Lórúkọ Jésù, Olúwa yóò tán ìṣòro yín. Ẹ sàmì dáadáa, Olúwa yóò tán ìṣòro yín. Nígbà tí mo wà kí n tó fẹ́ yàwó mi tó dúró yìí, ìyá ẹ̀ pàápàá pè mí ní warrior. Amen. Torí pé táwọn èèyàn bá ti wá mi dé church, tóun bá ti rí mi, wọ́n máa darí wọn pé kí wọ́n bá mi lé ní period yẹn. So tó bá sì ti wá mi wá, màá ṣọ́nà fún wọn. Tí n bá máa sìn wọ́n padà jáde lọ, ṣọ́ọ̀pù màmá ìyàwó mi wà lẹ́nu ọ̀nà gate, ó máa rí àwọn tó tí mo tẹ̀lé jáde. Ọjọ́ tí mo fún intention mi hàn pé mo fẹ́ fẹ́ ọmọ wọn, ó ní, You warrior." Mo ní, "Warrior kẹ màmá ẹ, mo lè jẹ́ warrior, I'm a prophet of God." Ha, tó jẹ́ pé tó bá gbé dúdú lẹ́nìí, pupa ló máa gbé lọ́la. Mo ní, "Màmá, ó ṣojú yín kòrò." Isaiah 43:19. Mo bá kí wọn dáadáa, mo dúpẹ́. Mo ní, "Màmá, ẹ mọ́ṣẹ́ mi ni, wòlíì ni mí." Obìnrin kẹ̀ ló ní ìṣòro jù. Bọ́ọ̀bà fẹjọ́ ọkọ wọn sùn wòlíì, wọ́n á fẹjọ́ ọmọ wọn sùn wòlíì. Tó bá fi tọmọ wọn sùn wòlíì, wọ́n á fẹjọ́ ìtí ṣe kíni, extended family, family ọkọ. Wọn tẹ̀ ní sọ family tí wọn, torí wọ́n ti mọ ibi táwọn ti jáde pé wá ilé ogun làwọn ti jáde níbi mìíràn. So kò sọgbọ́n ẹ̀ tí wòlíì ò ní rí ṣe lọ́rọ̀ obìnrin. Ṣùgbọ́n the feeble the how do I call them, the feeble-minded ones will say he's adulterous. Wọn ò ní wọ́n ṣèwádìí ẹ̀ kanlẹ̀. Ìránṣẹ́bìnrin yìí ó ṣe findings yẹ, ó wá rí pé ènìyàn Ọlọ́run nìyí. "Ọkọ mi, jọ̀ọ́, jẹ́ ká kọ́ ilé kan, ká kọ́ yàrá kan fún kó lè máa sinmi níbẹ̀." Tó bá jẹ́ àwọn ọkùnrin Àwórì of these days, somebody shout hallelujah. Hallelujah. And the lady yìí, ó ti fẹ́ máa ní àfíà, ó tún gbé boyfriend ẹ̀ wá bá mi lé. Kò ní súnú ẹ̀mí láti mọ̀ wípé Ọlọ́run fẹ́ ṣe ohun tuntun nínú ètí ṣe ìrìn àjò náà. Ohun tó ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn, onígbàgbọ́ nìkan, onígbàgbọ́ nìkan ló lè ní better understanding about it. Have you seen it?
Yes.
Yes.
Isaiah 48:9.
43 verse 19.
Kíyèsí, èmi ó ṣe ohun tuntun.
Kíyèsí, Èmi yóò ṣe ohun tuntun.
Nísinsìnyí ni yóò hù jáde.
Nísinsìnyí ni yóò hù jáde.
Ẹ̀yin kì yóò mọ̀.
Yes.
Lóòótọ́, èmi ó la ọ̀nà kan nínú aginjù.
Hallelujah. Olúwa yóò ṣe ohun tuntun nínú ayé rẹ. I don't know what your problem might be, and I don't care to know. But he that is in me is greater than that problem in you.
I pray, Almighty God, we avert that problem out of you in the mighty name of Jesus. Ìránṣẹ́bìnrin yìí ṣoore fún ènìyàn Ọlọ́run, ó sì rí kíni, ó rí oore gbà. Bàbá kàwé yẹn lọ sí ìsàlẹ̀ sí ẹ lọ sí verse 16.
Ṣé o yà wọ́n?
That's Isaiah, First King, I mean Second King, chapter 4. Ẹ wo article verse 8.
Bẹ́ẹ̀.
Ẹ̀hẹ́n, ẹ lọ sí 16.
Òun sì wí pé, ní àkókò yìí, gẹ́gẹ́ bí ìgbà ayé,
Ó wí pé, ní àkókò yìí, bí ìgbà ayé,
ìwọ ó gbé ọmọkùnrin kan
wàá gbé ọmọkùnrin kan Mọ́ra.
mọ́ra. Òun sì wí pé, bẹ́ẹ̀ kọ́ Olúwa Ènìyàn Ọlọ́run.
Ó ní bẹ́ẹ̀ kọ́ Olúwa mi. Ẹ́ Ó ní má purọ́ fún mi.
Má ṣe parọ́ fún ìránṣẹ́. Obìnrin náà sì lóyún.
Obìnrin náà lóyún.
Ó sì bí ọmọkùnrin Ó ṣe.
Sóṣì àbí kò ṣe? A good turn deserves another. They say, a good turn deserves another. Bó o bá ṣoore ẹ tí ò ní ìkùnsínú sí ẹni ṣe agbo ilé ìgbàgbọ́ nínú ìwé mímọ́, ó ní fún ara rẹ sí orí omi ní ìgbà ọjọ́ díẹ̀, a ó kó ọjọ́. Níbi mìíràn pàápàá, ó ní ẹ máa ṣoore yín sí ìdílé ìgbàgbọ́, torí pé a ó dá padà fún ọ. Ọlọ́run ò jẹ ẹnikẹ́ni ní gbèsè. Bọ̀ ìwọ tó lè ṣe náà, ó ti dá sílẹ̀ mẹ́ta ní church, ó ti pín ẹ lójú láì kò mọ̀ wípé àwọn kan wọ́n ti ṣe rí, wọ́n sì ti gba èrè rẹ̀. Ẹlòmíín wà nínú ìjọ mímọ́, ohun tó fà á tó wà nínú ìjọ mímọ́ tó bẹ̀rẹ̀ tó rí gbà, òun ni pé ó háwọ́ jù. Bó ṣe háwọ́ tó lọ há ọkàn, ó há ọkàn rẹ sí Ọlọ́run, ó há ọwọ́ rẹ sí Ọlọ́run. Is give and take. Yorùbá bọ̀, wọ́n ní òkè lọ́wọ́ afúnni ń gbé. I've never seen anyone tó ṣe fọ́lọ́run tọ́lọ́run wá ṣe kí ni, tó neglect ẹ̀, tí ò bùkún fún. Ẹni tọ́lọ́run ṣe tirẹ̀, ta ló lè kọjú já sí? When you believe in God and you keep His commandment, you walk in His way, the first thing that is sure for you is what? Your security. He will secure you financially, spiritually, and physically. You'll be secured. But in a situation whereby you fail to acknowledge His laid down rule, you become what? A debtor to it. Ó di ajígbèsè. Wàá máa sá sọ́tún, wàá máa bẹ́ láti jọ kan sí kejì, wàá máa bẹ́ láti bí sọ̀hún yẹn, wàá máa ìgbàgbọ́ wà nílé gbígbà láti fi ẹsẹ̀ múlẹ̀ nínú ìrìnàjò rẹ̀. And by the time you are not rooted in the system, in the way, the pathway God has called you, you become what? A prey. Wàá di ìjẹ fún èṣù. Babaláwo ìyá ní kò mú eléyìí wá, wòlíì tó yà ní kò mú tọ̀hún yẹn wá. Bẹ́ẹ̀ ni oníṣègùn náà pàápàá oníṣe tiẹ̀, kò ní ṣe láìṣe tiẹ̀. Kò wò dẹ̀ ní lọ lọ́wọ́ òfo. You will always what? Drop. You become their ATM. And that is what we call crisis without, a body without Christ result in crisis. I pray for you this day. The power of God will engulf you and take away crisis from your life in the mighty name of Jesus.
Amen.
It is well. You say, yeah, it is well. Is it truly well? Can one be in sin and be seeking for what? For grace? No. A ò lè pọ̀ nínú ẹ̀ṣẹ̀ ká ní kí oore ọ̀fẹ́ máa pọ̀ sí. Kò possible. A ò lè gbọ́ Ọlọ́run. It's either you what? You take him and you reject the other. Ọmọ ọ̀dọ̀ kan kò lè sin bàbá méjì. Dẹ̀sílù lè decide pé òun fẹ́ rán yín lọ sí Ìtàmàgà. Màá kàn gbé jealousness dé ni pé wow. Isn't he or isn't she my what? My slave. Wọ́n máa lọ sí gbẹ̀rígbẹ̀ fún mi ẹjọ́ ṣé Ìtàmàgà ṣó ó papọ̀ fún gbẹ̀rígbẹ̀?
Two different locations. The only thing that is common to them is the road. So you, as a believer, you must be able to deliver where necessary, because that is the expectation of God from you. I pray Almighty God will equip you to enable you know the truth and walk by the truth and perfect it. Because ó ní àwọn ọmọ ohun gbogbo wá sí kíni o, ibi ìsinmi, the point of perfection. Bí èmi àti ẹ̀yin bá rìn níwájú rẹ̀ tí a ò pé, ká mọ̀ wípé ẹ wo éèjì Abrahamu nígbà tí Ọlọ́run tó padà wá bá, ó ti bá sọ̀rọ̀, ó ti bá dá májẹ̀mú ní kékeré at the age of 90 and 91. Ó sì sọ̀rọ̀ wá padà wá àfáàm pé mo mà rántí pé mo bá ẹ̀dá májẹ̀mú kan. Tó bá jẹ́ wọ̀wá ti wọlé aláwo, tó bá jẹ́ wọ̀wá ti sáwọnú kíni ilé oníṣègùn, tó bá jẹ́ wọ́n ni wà ti ṣe kíni, wà ti jẹ oríṣiríṣi ọmọ nílé, wà ti jẹ oríṣiríṣi nínú ètí ṣe ìrìnàjò rẹ. But he's just and perfect. That is God. Hallelujah o. Hallelujah o. Hallelujah o dún dáadáa kẹtù àwọn ọkùnrin ò wálé ní. Hallelujah o. Ẹ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ìṣòro tẹ́ gbèrú ọkùnrin òun ló ń lé wọn kiri. Àwọn obìnrin ló kó ṣòro wọn sọ́kùnrin lọ́rùn. Ah, that is to say, kò sí bọ́mọdé ṣe lè pẹ́ lọ́rùn tó. Ńgbà tó bá délé ayé, a bá ṣòro tiẹ̀. Ìtumọ̀ ẹ̀kọ́ nìyẹn mọ́mì. Lórúkọ Jésù, Olúwa gbà wá lọ́wọ́ ìṣòro. Èyí táwọn ìjọba wa náà ń dákun ló pọ̀ jù. And there will not be a time we will not talk to them, to advise them, to direct them. Àwọn nǹkan tí ó yẹ kí èmi àti ẹ̀yin mọ̀, tí a sì ti mọ̀ nínú ìgbàgbọ́, òun làwọn tá à ń sọ wọ̀nyí. Bá ò bá wá ṣe bó ṣe tó àti bó ṣe yẹ, ó máa wá kù síbì kan. At the end of it all, you will not know. Wàá máa di ẹrù ẹ̀, ẹbí ẹ̀, wàá máa dirú olùṣọ́ àgùntàn tàbí wòlíì. Obìnrin yìí ṣe kí ni? Wòlíì ọmọ tí ìjíṣẹ́ fún. Hallelujah. Nígbà tí àwọn ogun ọ̀run kan náà. Ṣùgbọ́n òun fúnra ẹ̀ ti wà nínú ìmúrasílẹ̀, nínú iṣẹ́ rere gbogbo. Láì ṣèké, láì ṣègbè, láì ṣohun tí ò dáa, ó ti múra rẹ̀ sílẹ̀. She was ready, she was ready. And that was why Ọlọ́run fún lórí ọ̀fẹ́ láti lè kíyèsí òtí ṣe ti ọ̀run láti ayé yẹn lọ. Tó bá jẹ́ mi nìwọ ni wàá ti sọ̀rọ̀ òdì sí Ọlọ́run, wàá ti sọ̀sọ̀kúsọ, wàá ti wú ìkúwì, wàá tẹ̀ ti kó pákó ẹ̀, wàá ti shift lọ síbi míì. Jẹ́ ọlọ́kàn dídúró níwájú Ọlọ́run. Jẹ́ ọlọ́kàn pípé níwájú Ọlọ́run. Ṣe òdodo where necessary. Nítorí wípé nígbà tí ètí ṣe èrè rẹ̀ bá dé, wò ó, wàá gbà á nínú ìrìnàjò náà in both ways. Orí ẹ̀sìn mi àná ní pé bí ààrẹ mú ọlọ́nà, wọn kì yóò gbére rẹ̀ ó á ọmọ mi. Èé yára bọ̀ ó, yára bọ̀ má tẹ̀lé mi, á ọmọ mi. Bí wọ́n bá ṣe dópin, adé ògo yóò jẹ́ tirẹ̀ o. Èé yára bọ̀, yára bọ̀ má tẹ̀lé mi, á ọmọ mi. Ọlọ́run fi ìfẹ́ rẹ̀ pè yín, ó fi àánú rẹ̀ pè wá láti jẹ́ alábàápín ìpè ògo yìí láti ayé yìí lọ. Rántí wípé a ó mú gbogbo iṣẹ́ wá síbi ìpamọ́. A ó pe olúkúlùkù kó wá jí iṣẹ́ rẹ̀ níwájú Ọlọ́run. Tó bá wá ṣe tí kò bá pé, wàá tún gbèrè rẹ̀. First Corinthians chapter 3 verse 11, 12, 13, 14. Kẹ́nìkan náà tó ṣe.
2 Corinthians chapter 3, verse 11, verse 7, 8, 9, 10, 11.
First Corinthians 3.
3, yes.
Nítorí ìpìlẹ̀ mìíràn ni ẹnìkan kò lè fi lélẹ̀.
Kò sẹ́nikẹ́ni tó lè mú ìpìlẹ̀ mìíràn lélẹ̀ yàtọ̀ sí èyí tá a ti fi lélẹ̀, Kristi Jésù.
Yes. Tí í ṣe Jésù Kristi.
Yes.
Ǹjẹ́ bí ẹnìkan bá mọ wúrà,
Bó o bá wá mọ́lé,
fàdákà,
tó jẹ́ fàdákà ló mọ sórí rẹ̀,
òkúta iyebíye,
tó jẹ́ òkúta iyebíye, bó tún jẹ́ igi, tàbí àgékù koríko, tó jẹ́ òun ló mọlé lórí, a ó fi iṣẹ́ rẹ̀ hàn.
igi, koríko àgékù lé lórí, iṣẹ́ olúkúlùkù Nítorí ọjọ́ náà yóò fi hàn.
Ọjọ́ náà tó ń bọ̀ níwájú èwo àtẹ̀mí yìí yóò fi hàn.
Nítorí pé nínú iná ni a ó fi hàn.
Iná.
Iná náà yóò sì dàbí iṣẹ́ olúkúlùkù.
Iná yóò ṣe kí ni?
Iṣẹ́ olúkúlùkù.
A ṣe kí ni? Á dán iṣẹ́ olúkúlùkù wò.
Wo irú èyí tí í ṣe.
Á láti lè mọ̀ bóyá rere ni, bóyá búburú ni. Kẹ́rì kan sí Revelation 22 verse 11, 12, 13, 14 sílẹ̀. Now, wàá wá mọ̀ bóyá rere ni, bóyá ibi ni. Màmá, ẹ̀ka síwájú díẹ̀ sí. Àmì tí kúrò bẹ́ẹ̀. First Corinthians chapter 3 from verse 14 ní kẹ́kà báyìí. Verse 14. A ó fi lọ́dún iṣẹ́ rẹ wò.
14.
Bóyá rere ni, bóyá ibi ni. Kàwé, màmá.
First Corinthians 3:14 now.
3:14.
Ṣùgbọ́n ojú inú wọn fọ́.
Ṣùgbọ́n Second ẹ̀ ń ka yẹn. First Corinthians 3 verse 11, 12, 13. Ẹ̀ka 13, ẹ̀ka 13.
Iṣẹ́ olúkúlùkù.
Wo, a ó dán iṣẹ́ rẹ wò. Bí iṣẹ́ rẹ bá wá jóná, kàwé, màmá.
Olúkúlùkù yóò fi hàn. Nítorí ọjọ́ náà yóò fi hàn.
Iṣẹ́ rẹ ló máa fi ẹ́ hàn. Iṣẹ́ Sarah ló fi hàn yẹn. Àbí bẹ́ẹ̀ kọ́? Iṣẹ́ àti ìwà ohun ètí iṣẹ́ ohun tó jogún bá lára bàbá àtàrà ìyá ẹ̀. Òun lọ̀pọ̀lọpọ̀ wá ń display nínú Celestial lónìí. Ẹlòmíì ó lè ní bàbá ẹ̀. A máa jalè by trick, a kó fóònù sọ́wọ́. A bẹ̀rẹ̀ sí tẹ̀ é fún wa, kò ní ìbẹ̀rù fọlọ́run. Ó lóun ní client, mi mọ̀ nǹkan tó ń tà pẹ̀lú client. Olórí burúkú. Owó tí ò lè bá dọjọ́ alẹ́. Tó jẹ́ pé wàràwàrà ló máa tó ṣòro ẹ̀. Mánà. Mo ti sọ pa mánà fún yín. Manna is what? It's not a sustainable food. Kò sóhun tó fi kó jọ láàárín ọjọ́ oní kò gbọdọ̀ dọ̀la, kò lè dọ̀la. Ṣùgbọ́n kò yí ọ̀pọ̀lọpọ̀ lónìí. Wọ́n wá sáwá sínú ìjọ mímọ́, ìjọ mímọ́ is a church of solution. Wọ́n ní mo ní client. Láì kò tà láì rà pẹ̀lú ẹ̀. Mo dẹ̀ kìlọ̀ fún wọn, wọ́n sá kò ní church, wọ́n sá lọ tán pátápátá kò ń jọ mi, mi ìrọ́gùn ṣẹ́. Ńgbà tí nemesis ẹ̀ bá máa dé, you will call me, mi ní dáhùn. Because I know they will surely call me. Since Ọlọ́run jọ mọ́ gbọ́, they will surely call me. Ọlọ́run pè mí níwájú ìtẹ́ Ọlọ́run. Ó ní Yahoo, ó ní tí wọn ò bá gbé ọmọ sí, wọ́n fi aya di tẹ́mi wọn ò bá bọ́ sí. Ó ní kí ṣèkìlọ̀ fún wọn. Ọmọ ṣèkìlọ̀ tí wọ́n rí pé wọ́n wá sí ṣọ́ọ̀ṣì mọ́. Àwọn olùṣọ́àgùtàn tó máa kú láìpẹ́ ọjọ́, àwọn náà ń ṣe kí ni? Wọ́n ń gbá wọn. Wọ́n mọ̀ wípé gbogbo wọn ṣe kí ni? Wọ́n ti lọ sójú kan. Wò ó, nígbà tí nemesis ẹ bá dé, a máa bá wọn káàánú. Ohun tọ́lọ́run sọ fún mi nìyẹn. Ègbé ni fún òjíṣẹ́ tí ó jíṣẹ́ tí a kò sọ fún, tí a ò rán. Ìbùkún ni fún èyí tí a fún tó sì sọ bẹ́ẹ̀. So I am so confident today to tell you wípé a ó dán iṣẹ́ rẹ wò, kì í wá ṣe àdá àtọ̀bẹ, iná la ó fi dán wò. Iná yẹn ló máa fi ẹ́ hàn, fi hàn ẹ́ nǹkan tó ṣe, gbogbo tó ṣe pamọ́pamọ́, your false and pretense, your falseliness in the church of God, the way you profane the temple of God, heavens will ask you, either you like it or not. Iṣẹ́ rere tí Sarah ṣe tó jogún ẹ̀ látara bàbá àtìyá ẹ̀, òun lè rí tó display bẹ́ẹ̀. Tòun àtọkọ ẹ̀ ṣe fún ètí ṣe kí ni? Ìránṣẹ́ Ọlọ́run. And at the end of the day, Ó ní ìwọ yóò gbé ọmọ wá in verse 16, Second King chapter 4 verse 16. Ó ní ìwọ yóò fọmọ ṣeré lọ́dún tó ń bọ̀, lẹ́ni tó ti ń wojú Olúwa tó ti pẹ́. So ó sì wí pé,
Òun sì wí pé, ní àkókò yìí gẹ́gẹ́ bí ìgbà ayé, ìwọ yóò gbé ọmọkùnrin kan mọ́ra.
bí ìgbé ayé, Ìwọ yóò gbé ọmọkùnrin kan mọ́ra.
Òun sì wí pé, bẹ́ẹ̀ kọ́, Olúwa mi.
Ó wí pé, Olúwa, mo ti dàgbà, kò tí ẹ̀rí fún mi náà bí obìnrin mọ́.
Ìwọ ènìyàn Ṣe purọ́ fún Obìnrin náà sì
I'm no more menstruating. Ẹ ṣe máa máa purọ́ fún mi.
Obìnrin náà sì lóyún.
Ṣùgbọ́n ọ̀rọ̀ Ọlọ́run ṣe kíni?
Ó sì bí ọmọkùnrin.
Ó wá sí ìmúṣẹ, ó sì lóyún. Gbogbo rẹ tó ń wojú Ọlọ́run fún ọmọ tàbí òǹkọ àti ìkejì, lórúkọ Jésù, Olúwa yóò fọwọ́ tọ́ yín. Ìyanu Ọlọ́run yóò ṣe nínú ayé yín. Now, ìyẹn ló jẹ́ kí wọ́n sọ fún yín wípé a ó dán iṣẹ́ wa wò bá a ṣe ń dán fàdákà wò ní verse 14 níbẹ̀ yẹn, màmá.
Bí iṣẹ́ ẹnikẹ́ni tí ó bá ṣe lórí
Nígbà tá a bá dán iṣẹ́ rẹ̀ wò pẹ̀lú iná, tó bá jó,
òun ó gba èrè.
A ó fún ẹ ní èrè rẹ̀.
Bí iṣẹ́ ẹnikẹ́ni bá jóná,
Bí iṣẹ́ rẹ̀ bá dúró, tó bá àbíkẹ́ tó bá jóná, wá pàdánù.
òun ó pàdánù. Ṣùgbọ́n òun tìkára rẹ̀ ni a ó gbà.
A ó gbà ọ́ náà torí pé àwọn aṣọ funfun. Hallelujah, hallelujah kẹ́. It's like you are carried away. Shout hallelujah. That's it. A ó gbà ọ́ náà, ṣùgbọ́n bí ẹni tó ṣe kí ni, a ó pín èrè ẹ̀ fún ẹ bí ẹni tí ó la iná kọjá. Gbà mí tí bá ṣe wàásù fáwọn ọmọ Ọlọ́run pé wá ẹ̀ la náà, wọ́n ní olùṣọ́ ti ń ṣépè. Wọ́n sì mọ̀ pé I'm talking according to the tone of the Bible. The scripture says, if you stand, you wait, and you hearken diligently unto your God. It is paramount that all the blessings. Lọ́jọ́ Sunday tó kọjá, màmá ìsìn bí nígbà tí wọ́n máa ṣe wàásù, alàgbà tó ka ìwé yẹn ń bẹ̀ yẹn, ó ka Deuteronomy from verse 1 to 15. Gbogbo ìjọ ń ṣe àmì. Wọ́n lẹ́ bá mi from verse 1 to 14. Wọ́n lẹ́ bá mi ka 15. Ó wá kà á lọ, ó débì kan, ó fẹ́ ó kò tún lè kọjá. Mọ́ ní no way, ojú must ká tán. Àwọn gbogbo ìjọ must kò sí àmì, àyàfi tíṣẹ́ rẹ̀ ò bá pé. Kìkì àwọn tíṣẹ́ wọn ò pé nìkan ni ò lè ṣàmì. Èmi sì kọjá olùṣọ́ àgùntàn tó máa fọwọ́ rọ ọmọ ìjọ lójú ẹ lórí. No, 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 I will tell you point back now. Ìwọ tó jẹ́ irọ́ ló ń gbìn sórí ìpìlẹ̀ yìí, rántí pé orí Kristi ló ń gbìn lé o. Ìwọ tó jẹ́ àgbèrè, àìṣòdodo ló ń gbìn sórí ìpìlẹ̀ yìí, rántí pé orí Kristi ló ń gbìn lé o. Lé ọjọ́ kan, a ó bèrè iṣẹ́ rẹ̀, a ó dánwò. Kò sí kó o tún lè wá sọ́dọ̀ Ọlọ́run bó tiẹ̀ sọ pé ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ wá sí ọ̀dọ̀ mi, gbogbo ẹni tí ń ṣiṣẹ́ tí a di ẹrù wọlé lórí, èmi yóò fi ìsinmi fún ọkàn yín. Bó o bá ti ń bọ̀, a sì máa dán ẹ wò kó tó dọ́dọ̀ ẹ̀. Can you get to Tinubu in his office without being what? Searched? Wọ́n máa search ẹ. Ìfẹ́ àwọn àtẹ̀ gba fóònù ẹ síbì kan. Rántí ọdún kan tí DSS ránṣẹ́ pè mí. I was in Òkìtìpupa then. Tí màá débẹ̀, ibi tí wọ́n ti gba fóònù mi lẹ̀, ó wà nínú bí yìí sí bus stop. Torí pé mo fẹ́ lọ rí DSS director lọ́jọ́ yẹn ni ọ on invitation. Tí DSS bá pè yín, DSS ò kìí ṣe hyena, kìí ṣe lion, kìí ṣe àmọ̀tẹ́kùn. Ènìyàn bí ìwọ náà ni. Nígbà tí mi ò ṣẹ̀, mo lọ sẹ́dì, máa yẹn ní àwọn ní ṣe protocol that you want to take my what, my personal effect. Only sir, I'm very sorry, sir, it's a protocol. It's okay. I gave it to him. And when I got there, the DSS interrogated, asked me some beautiful questions, and I did answer. And he said, "Oh, kudos to you. This is your way." He said, "Pray for me." And I prayed for him. That was in Akure. I prayed for him. I gave him a little message that God sent to him. And I left. So lẹ́ni nígbà táwa bá ń sọ̀rọ̀ divinely, náà tí Ọlọ́run fi rán wa, I want to tell you, tó o bá, ó ní bí wọ́n bá ṣe rere, ara kì yóò há àyà ọ bí. Ẹ wo bọ́bìnrin yẹn, ó ní ó ṣe àkíyèsí.
Ó ní wo olóbìnrin ọlọ́kùnrin yìí, ó jọ kí ni? Ó jọ ènìyàn Ọlọ́run. Do you give your husband respect? And you are seeking God to give you
blessed children.
Ohun tí mò ń sọ rèé, jẹ́ kí ìwà rẹ̀ àti iṣẹ́ rẹ̀ kó ní ìbámu pẹ̀lú Ọlọ́run. Ìgbà yẹn ló tó máa gba èrè tó dára, èrè tó ní ìdí ṣe kí ni ayọ̀ nínú, èyí tí kìí tán, tí kìí ṣá, ló ti ṣe ìrìnàjò náà. Lé orúkọ Jésù, ẹ̀mí òtítọ́, ẹ̀mí òdodo, èyí tí yóò fún ọ ní orí ọ̀fẹ́ tí wàá lò nínú ayé, Olúwa fi jogún fún yín o.
Àmín Jésù.
Ẹ ní pàdánù òtún dára. Ẹ jẹ́ ká ṣe rere nígbà tá a wà láyé, torí ilé ayé yìí is a very short journey. Do you know? A very short journey. Kò lè yé àwọn ọmọ kéékèèké, àwa àgbààgbà ló máa yé wípé it's a short journey. And tá ò bá dẹ̀ ṣe kí ni, tá ò bá fi ìkíyèsára rìn, tá a bá rìn inú ìbọ̀wọ̀ àti ìbọlá fún Ọlọ́run, I'm sorry, tí èèyàn bá lọ kó ìṣòro tó wà níbẹ̀, ń ṣe ló máa dàbẹ́ pé ilé ayé ó ṣe kí ni, ó gùn jọ̀rọ̀jọ̀rọ̀, láì kò mọ̀ pé it's a very short journey. Nínú ìrìnàjò èmi àti ẹ̀yin láyé, mo gbàdúrà, a ò ní jogún òfo.
Àmín Jésù.
A ò ní jogún òfo.
Àmín.
Ó wá sọ kí ní kan ní verse tó tẹ̀lé yẹn, màmá, wípé tá bá dán iṣẹ́ wa wò tán.
Bí iṣẹ́ ẹnikẹ́ni bá jóná.
Bí iṣẹ́ rẹ̀ bá wá jóná, àti ọní ọlẹ́yìn máa ọní iná la máa fi dánwò, àbí?
Bẹ́ẹ̀ni.
Bí iṣẹ́ rẹ̀ bá wá jóná, Wàá pàdánù.
òun ó pàdánù. Ṣùgbọ́n tìkára rẹ̀ ni a ó gbà.
A ó gbà ọ́ là.
Ṣùgbọ́n bí ẹni tí ó la
bí ẹni tó la iná kọjá.
Ẹ̀yin kò mọ̀ pé tẹ́ḿpìlì Ọlọ́run ni ẹ̀yin ṣe?
Tẹ́ḿpìlì Ọlọ́run tí èmi àti rẹ̀ jẹ́.
Àti pé ẹ̀mí Ọlọ́run ń gbé
Ẹ̀mí Ọlọ́run ń gbé inú wa.
Bí ẹnìkan bá ba tẹ́ḿpìlì Ọlọ́run
Bó o bá ba tẹ́ḿpìlì Ọlọ́run jẹ́,
òun Ọlọ́run yóò parun.
Ó tó. Lórúkọ Jésù, a ò ní dẹni ìparun.
Àmín Jésù.
Jọ ṣiṣẹ́ rẹ kó tọ́, ṣiṣẹ́ rẹ kó pé. Lónìí a lè yàn ọ́ sípò. You might be one nínú ètí ṣàṣejọba wa, kí ẹ̀mí Ọlọ́run má sínú rẹ, tàbí kó fi ìwà ẹlẹ́ jáde, torí ó ṣeé ṣe ẹ̀mí Ọlọ́run ò ń gbé rúdurùdu. Ibi tẹ bá ti ń ṣèpàdé ọ̀tẹ̀, ìpàdé àti kówó ìlú jẹ, ohun tó yẹ kẹ́ fi ṣèlú, tẹ́yìn méjì mẹ́ta ti ń ṣe kíni, tẹ́tí ń wà ní ìdákọ́ńkọ́ láti bùná unnecessarily, I am telling you, o ti ń tàpá sí ẹ̀ èyí tí ṣe Ọlọ́run, o ń tàpá sí ẹ̀gún láì bọ́ bàtà sẹ́sẹ̀. Ẹ̀mí Ọlọ́run á jáde kúrò lára rẹ̀. Nígbà tẹ́mi yẹn bá jáde tán, you will be doing things in miscontrol. Wàá máa wà miscontrol at all time. Wàá máa ṣe nǹkan tó wrong, o ò ní ṣe nǹkan tó wù Ọlọ́run. And eléyìí léwu fún ọ àti fún àwọn ìdíṣe ìran rẹ àtàwọn ọmọ rẹ, torí wípé kékeré nínú ẹ̀ṣẹ̀ kì yóò wá sí iwájú ìtẹ́ Ọlọ́run, kì yóò lè lọ láì béèrè. A ó béèrè rẹ̀, torí pé iṣẹ́ rẹ̀ yóò fi hàn. Nígbà tó bá tó àkókò tó yẹ kí rẹ bí ènìyàn láti máa jèrè ìgbàgbọ́, àwa dogun, adogun, ọmọ ń dogun, ọmọ ń dogun. Àwọn ọmọ tó bí tó yẹ kó fi òtítọ́ inú ìgbàgbọ́ tọ́, tó ti fi rọ́tọ́, àwọn náà á gbérọ́ kalẹ̀ fún ẹ. Bí wọ́n kọ́ ti fi sílẹ̀ 10 tọ́jú ẹ, àmọ́ mi wo kojú wọn, sílẹ̀ kan ló wà lọ́wọ́ mi, sílẹ̀ 20 dẹ̀ wà lọ́wọ́ wọn. Àwọn máa bẹ̀rẹ̀ sí jèrè ẹ̀ lọ bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Ibi tó ti bẹ̀rẹ̀ nìyẹn. Mo gbàdúrà fún ọ, èrè iṣẹ́ rẹ, Olúwa yóò jẹ́ kó tó ẹ lẹ́nu. Bó ṣe tó ẹ lẹ́nu, yóò jẹ́ àjẹmọ́nú fún ọ. Hallelujah o. Ẹ kí dáadáa, hallelujah o. Ó sì lè ju bẹ́ẹ̀ lọ, hallelujah. Ẹ jẹ́ sáré lọ sínú ìwé Éfésù kí tó jókòó. Bá mi ka Ephesians chapter 4 verse 16 quickly. 5:16. Ephesians 5:16. Kẹ́nìkan ṣí Philippians chapter 3 verse 7 sílẹ̀.
Ẹ máa ra ìgbà padà.
Ó ní kí ẹ máa ra ìgbà padà.
Nítorí búburú ni gbogbo.
Torí búburú ni gbogbo ọjọ́. Má jẹ́ kọ́kọ́kọ́ wà kójú ẹ lójú.
Philippians 3 verse 7. Ká má jẹ́ kó wà tó jẹ́ yẹ́, ṣùgbọ́n gbogbo nǹkan ohun tó yẹ já sí èrè fún mi ní mo ṣe kí ni?
Ṣùgbọ́n ohunkóhun Àwọn ni mo ti kà
I forgo them because of Christ. Mo fi wọ́n sílẹ̀ nítorí ti ṣe kí ni? Ìjọba ọ̀run àti nítorí Kristi olùgbàlà wa. So you and I must understand this. We must not be a prey. A gbọ́dọ̀ di ìjẹ fún èṣù. A gbọ́dọ̀ jẹ́ kí iṣẹ́ wa kó pé bó o bá ń sìn tó ò ní ẹ̀mí ìgbàgbọ́, tí ẹ̀mí ẹ̀sìn ò sínú rẹ̀, àwọn tí ẹ̀mí ẹ̀sìn wà nú ẹ̀, àwọn ẹlẹ́rìí tó máa ń pa àwọn ìgbà mọ́ fún Ọlọ́run ní gbogbo ìgbà, ní gbogbo ọjọ́. Wọ́n á pa ìgbà mọ́, wọ́n á pa èyí tí ṣe àkókò mọ́ fún Ọlọ́run ní gbogbo ìgbà. And that's it, no two ways about it. Jọ jẹ́ kí ìwà rẹ àti ìṣe rẹ jẹ́ kó fi hàn pé ọmọ Ọlọ́run ni wọ́n ṣe. Lórúkọ Jésù, àlàáfíà Olúwa yóò máa bá wa gbé. Ìwọ ni gómìnà, ṣe kó dára. Ìwọ ni president, senator, títí wá dé grassroots, local government chairman, ṣe kó dára. Nínú ẹ̀ ní ìyè wà, níbẹ̀ ló ti máa rí àánú àti oore gbà. Ní agbára ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, wàá lu àlùyọ láyé, ìmọ́lẹ̀ rẹ̀ á tàn fáyé, ògo rẹ̀ á búyọ, ò ní kú sórí mọ̀ṣẹ́ṣe, ó sì ní faragbà àwẹ̀. Fífaragbà àwẹ̀ kò lè yé wa tàbá gbà ládùúrà. Fífaragbà àwẹ̀, ohun tó léwu ni. Ó lè fi ọkàn gbà àwẹ̀, ṣùgbọ́n tó bá fara gbà àwẹ̀, ohun tó léwu ni. Wọn ò ní kí èmi àti rẹ pẹ̀lẹ́ àná.
Àmín Jésù Kristi.
Ìtumọ̀ ìfaragbà àwẹ̀ nìyẹn. Ẹni tó ń ṣọ̀fọ̀. Àwẹ̀ gbígbà, ta ló lè sọ ìtumọ̀ ẹ̀ fún mi? Ìsẹ́ra, ta ló lè sọ ìtumọ̀ ẹ̀ fún mi? Ma? Please be bold.
Fífara ẹni jìn.
Jì fún Ọlọ́run.
Ọlọ́run. Ìrẹ̀ra ẹni sílẹ̀.
Sọlọ́run mọ̀ kó gbà wẹ̀ ṣá.
Bíbẹ̀bẹ̀ fún àdúrà.
Fi bẹ̀bẹ̀ fún àdúrà. Yes, that's part of it. Ma?
Moving closer to
Moving closer. I will draw you closer to God, mama.
Bẹ̀bẹ̀ fún àdúrà.
Ó lè fi bẹ̀rẹ̀.
Àti rẹ̀ra ẹni sílẹ̀.
Ìrẹ̀ra ẹni sílẹ̀. For what? Ṣọlọ́run mọ̀.
Keeping yourself from what you like doing.
Sorry?
Keeping yourself away from what you like doing.
Aha. Abstinence. Total abstinence from what you love doing. One, two, three, four, five, six, seven. Kẹ́tọ́ bí bínsì. Ẹ ti gbàgbé. Ẹ wọ aṣọ sọ́run. Ẹ wọ bàtà. Àwẹ̀ nìyẹn. Orí oúnjẹ bó ṣe palatable tó in looking. Ó dẹ̀ jẹ́ tíṣìn ẹ̀, ó gbójú kúrò, ó yẹ. Àwẹ̀ nìyẹn. Ó láìka àti bọ́kùnrin àtọkùnrin sùn, ó yà fún àwẹ̀ nìyẹn. You are doing this for your sake. Is it for God? No. Nínú àwẹ̀ tó gbà, èyí tí mo ti ń gbà láti on the first nísìn sí èmi yìí, ẹni pé mo ti mọ̀ ṣe ti bẹ́ẹ̀, àbí? Ẹ̀tẹ̀ bá wò mí dáadáa, mo ti mọ̀ ṣe ti. Is for my body metabolism to be what? To be upright. To keep me well. Then, ara yẹn tí ẹ̀mí wá ń gbé, kó má di òkú fún ẹ̀mí. Ìdí nìyẹn tí mo fi ń gbàwẹ̀. So that I will be able to deliver where necessary. Ẹnìkan bọ̀ láti Kánò, kò mọ̀ mí rí. Ẹnìkan bọ̀ láti, màmá kan wá láti London. Mother Celestial ni. Ibi tí mọ́mí jókòó sí yìí ló kúnlẹ̀ sí nígbà tí mo débí. Mo ṣọ́nà fún mi ò tí ì mọ̀ rí. Kò tí ì mọ̀ mí rí. Tí mi ò bá gbààwẹ̀ kí n fi àyè ìgbà ẹ̀mí Ọlọ́run tí ń gbénú mi. And then environment tí ẹ̀mí yẹn wà kó wà ní pípé àti mímọ́ fún Ọlọ́run, ẹ̀fún ètí ṣe ẹ̀mí yẹn, ẹ̀mí Ọlọ́run tí ń gbénú mi. He will not be able to perform. Kò ní lè deliver where necessary.
Àwọn nǹkan tí onígbàgbọ́ ń yàn láàyò láti máa ṣe láti fi àlàáfíà fún. Now, àwọn nǹkan wọ̀nyí, I want you to understand ìdí tó fi ń gbààwẹ̀. Kì í ṣe pé kọ́lọ́run kó lórí ipò ẹ̀ kó sọ̀kalẹ̀ wá báyìí, àbí kẹ̀kọ́ lọ́wọ́ wá wẹ̀ ẹ́ kó wá báyìí fọṣọ ẹ̀. No, for the spirit in you to be purified, kí ó lè ní purity láti lè máa súnmọ́ Ọlọ́run, torí wípé kékeré nínú ẹ̀ṣẹ̀
Kí o lè súnmọ́.
Ó wá parí ẹ̀sìn nìkan ní ta ni yóò gun orí òkè Olúwa lọ, tàbí ta ni yóò dùn mímọ́ rẹ̀? Ẹ tó lé ọwọ́ mímọ́, àyà funfun. Ìyẹn ló máa ń surprise nígbà míì. Àwọn Muslim wa tó bá ń gbà wẹ̀, they will keep away from all those dirty things. But tó bá ti lè gbà wẹ̀ tán, wọ́n padà sí bí apalọ̀, wọ́n bẹ̀rẹ̀ sí gé gúdà, wọ́n bẹ̀rẹ̀ sí gbé sẹsẹ brown. Ọlọ́run ní jẹ́ kọ́ mọ létí ọ̀hún along the line, and that's it. Ní àwọn àkókò ìgbà àwẹ̀, ìwà ẹ gbọ́dọ̀ change, ìṣe ẹ gbọ́dọ̀ change, o gbọ́dọ̀ yàgò fún àwọn nǹkan kan tí kìí ṣe tọlọ́run, tí Ọlọ́run ò pa láṣẹ. Ṣùgbọ́n tọ́lọ́run bá ti pa láṣẹ, walk by it and it shall be well with you. Now, èmi àtẹ̀yìn ní ogún rere, torí pé kí ni okùn títa bọ́ sí ọ̀dọ̀ wa níbi dáradára. Òun la ṣe lórí ọ̀fẹ́ láti gbọ́ àwọn nǹkan tá à ń gbọ́ wọ̀nyí. Mo gbàdúrà fún yín, orí ọ̀fẹ́ tí kò lábùlà, Olúwa yóò fi dé yín ládé. Ayọ̀ gbàlà Kristi yóò jẹ́ ìpín yín. Àtẹ̀mí àti ẹ̀yin àtàwọn tó ń ṣèjọba lọ́wọ́ lórí òtítọ́ tí kìí ṣe lórí irọ́, a ó jèrè ògo Ọlọ́run. Ṣùgbọ́n àwọn tó ń ṣe lórí irọ́, wọ́n máa pàdánù. Jésù Olúwa wa.
Celestial Half Hour TV na we be the best information carrier.